Ẹ̀yin bọ́bọ̀.
Yeah.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni ẹ̀yin kẹ̀ tí mo wẹ̀ sí jẹ́ padà gbé jẹ́ yẹn já sí.
Yeah, good day o.
Yeah. Hi.
You are all welcome.
Yeah.
Ẹ jọ̀ọ́, kí ni a lè offer yín?
Ẹ jẹ́ kí n wo.
Let's have it. Let's have it. Let's have it. Let's have it.
Ẹ fún wa ní Chivita.
What's going on here?
Chivita ni.
Yeah.
Ṣé exotic àbí active?
Yeah, exotic.
Exotic. Mélòó?
Ẹyọ kan.
Are you playing?
Pẹ̀lú cup mẹ́ta, yeah, fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹyọ kan àbí?
This is playing.
Cup mẹ́ta, exotic kan.
Yeah.
Mi ò rírú ẹ̀ rí.
Ó mọ nǹkan mi ìfẹ́ order jù, so kó má di pé bóyá elébi ni wá, ó mọ̀. Jẹ́ ń pé kí n sọ fún pátí wà ń bíbá.
All right.
So cheese.
Ṣebí irun wèrè tẹ́ra ẹ lọ́fẹ́ gbé wọ̀jọba ọ̀run.
Hello baby. Ẹ yá, mo ti wà ń bẹ̀ already. Ẹ mo tiẹ̀ ti order nǹkan.
Ọmọ olè.
Oh, traffic wà lọ́nà díẹ̀. Alright, no problem. Èmi ṣáà máa dúró díẹ̀.
Ó jìbìtì.
Yeah, mo máa dúró díẹ̀.
Pípà.
Ó yá now. Má pẹ́ o, baby. Yeah. Ẹ ṣé.
Ah, ẹ ti ń sáré mu ni, ẹ bá jẹ́ ń fìdí ẹ̀ tán.
No problem.
Àmàjírí alájọ.
Bá mú tọ̀dọ̀ mi sí dáadáa, ẹ bù sí dáadáa.
Àtọ̀dọ̀ yín máa kún ju tiwọn lọ.
Ah, èmi dáná mo yẹ lára jù yín lọ, irọ́.
Kí lẹ tún nídìí sí i? Alẹ́ Gaba yín mẹ́ran wa.
Ẹran díndín, ẹran díndín. Yeah. Ẹ jẹ́ wọn àpè, á ti ń jókòó 30 minutes níbí báyìí.
Tètè pé o.
Hello baby. A máa ti ń kọjá 30 minutes níbí báyìí. Traffic yẹn pọ̀ kẹ̀.
God have mercy upon us.
Kí ló fẹ́ ṣe báyìí?
Àwọn aládàáwò, àwọn ọlọ́tẹ̀.
Ò nílé wa mọ́ kẹ̀.
Ó tún ti zẹ o.
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Mo bíbí ó ṣì lè wá náà, ṣé kò sí bóyá fẹ́ beat traffic yẹn ni? Ah, mo dé tí wọ́n order nǹkan fẹ́mi àtàwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi méjì tẹ̀lé mi wá. And nǹkan tí a order ọ̀pọ̀ náà, exotic kan àti ẹran, kò lè ju bí 5K lọ.
Pípà.
Ẹ ká sọ̀tà ara wa, no na baby mi ní much lọ́wọ́.
Lọ kọ́ṣẹ́.
Ti hang up.
Gbèsè díẹ̀ mo gbé o.
Ó ní traffic wà lọ́nà, ó dẹ̀ ti hang up. Ó lóun ò lè wá mọ́.
Ìyanu ti zẹ o.
Ìyá méjì ò lè jẹyàn.
Olè ọ̀fọ́n àmàjírí.
Kò lè ṣe kí ni?
Ó mà lóun ò lè wá mọ́.
Irọ́ ni bí ó ṣe tún lè. Bí wàá lọ máa ṣe rá.
Ẹ̀ríkà.
Tútù pé ọ̀rẹ́ mi.
Hello baby. Báwo lè máa sọ pé ká sọ̀tà ara wa? Mi ò lówó lọ́wọ́ náà. Ìwọ kọ́ ló invite mi jáde ní báwo ló ṣe ah ah. Ó ti cut kọ́ mọ́ mi létí.
Ó tún ti zẹ.
Ẹ kò lọ fà.
Bí a kẹ́ sanwó ilé iná mà.
Ẹ má wá sọ
A máa
Mo gbọ́ gbogbo kọ́ yẹn, àbí a kẹ́ sọ̀tì mi náà.
Bẹ́ẹ̀ ìwọ náà sọ náà kọ́tà kò pọ̀ náà. Ṣètò ẹ̀ náà.
A ti fẹ́ close gan, in fact a tẹ̀ ti close.
Lórí wọn ni lọ.
Láìpẹ́ ọ̀rọ̀ mi èrú pẹ́sàn bẹ́ẹ̀ lọ́ọ̀ mi ṣé olówó lọ́ọ̀ mi, wọ́n ní pèlè ni mo ní lọ́wọ́. Má débi, má débi, má débi, ṣé owó lọ́wọ́ mi? Báàgì mi lélẹ̀, ṣé owó kankan wà ń bẹ̀? Ó mú wa jáde o.
Ṣé méjèèjì ló ń ṣeré?
Àmọ́ ìṣeré ó mú wa jáde o, sọ bí wọ́n ń pèsè ló lálẹ́ lọ́wọ́.
Mo mú yín jáde nítorí pé yóò invite mi.
Next time, wọ́n
Ó dẹ̀ tí lóun ò lè wá pé traffic Ẹ ní sùúrù jàre.
Èwo lẹjọ́ tẹ̀ ń ru àní kẹ́ fún mi lówó àti A ti close náà, ẹ fún mi lówó kẹ́ wá máa lọ.
Bàtà wá close nǹkan, a sì ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní sùúrù ẹjọ́.
Bàtà wá close nǹkan, ṣé bíbá jọ ó jọ room yín ni? Àbí lẹ́yìn mo ti wá deliver.
Mo bá jẹ wọ́n náà bá jẹ ó yá account ẹ̀ ń kọ́.
Lówó lè san ẹ̀, kí ló ṣe ẹ̀?
Ní much lọ́wọ́ náà, báwo lè ṣe báyìí? Mo ṣáà ti sọ fún yín tẹ́lẹ̀. Even nǹkan tó débi báyìí, mo ṣáà sọ fún yín pé gbogbo owó tó àlọ́ mo ti sanwó ride.
Olórí à ń bọ̀ wá béèyàn bíbá yìí.
Ẹ̀gbọ́n tó lè tí wàá ní mọ́tò òun takò, ẹ jẹ́ ká wá wé ìtàmẹ̀. Ó ní traffic wà, ẹ jẹ́ ká wá wé ká fi sanwó náà.
Ẹ fáyín ju gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí lọ, ẹ fún mi. Ibo lẹ́ ń lọ?
Ẹ ṣe olùkọ́ yìí.
Ibo lẹ́ rò pé ń lọ? Ẹ jókòó jáde.
Mo ò like irú ọ̀rọ̀ yẹn o, èwo ni ìwọ máa lọ o.
Ah, èwo ni pé fẹ́ máa
Àjọjẹ kọ́ ni. Ó yá, sanwó títí ẹ kébì náà sọ̀tọ̀ mi. Èló ni cup kan tẹ máa ń ta cup kan? Ó kálukú ṣe bí fúnfún cup ló ń kálukú jọ mu. Èló ni cup kan tó ń kálukú á lè sanwó títí ẹ? And then ó jẹ ẹran méjì, èmi náà jẹ méjì, ó jẹ méjì. So a máa ṣí, ó kálukú máa sọ no mélòó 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 la jẹ. Ó tó jẹ mẹ́rin, mo jẹ mẹ́rin, ó náà jẹ mẹ́rin. So a máa san èló ni tọ̀dọ̀ mi bẹ́ẹ̀ yẹn?
Chivita yẹn gbà 3,000.
1,000, cup kọ̀ọ̀kan 1,000.
Ẹran náà 3,000.
Ok, 1,000 jẹ́ 2,000.
Ọjà ìṣẹ̀lẹ̀ ọ̀rẹ́ mi yóò wọ̀.
Ibo lẹ́ ń lọ? Ibo lẹ́ ń lọ?
Ṣẹ́ni tí máa ń fún yín gbáyà, àyà yín á fọ́.
Yes.
Ẹ jẹ́ jókòó.
Ìdè
Ẹ wọ bíbá yín sí ẹjọ́ ọ̀dà nǹkan, mo pín cup lé yín lọ́wọ́, ẹjọ́ gbé.
Orí rẹ̀ ti burú ni.
Ẹ̀yin kọ́ lẹ dà? Ṣé ẹ̀yin kọ́ lẹ dà sínú cup?
Èmi kọ́ mo dà tán bọ̀, èmi mo dà dé ìdajì.
Ẹ má tètè mú wa kalẹ̀ síbí.
Ẹ ta ló máa mú yín kalẹ̀? Kí ló fẹ́ fi yín ṣe? Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ lọ sí app yín, kẹ́ lọ download Carding app.
Ẹyẹ ni mí.
Kàdé màá ti ń gbọ́ nípa ẹ̀ tipẹ́.
Pé ẹ ṣí app store yín, kẹ́ download Carding app.
Kí ni yẹn máa ń iṣẹ́, kí ni yẹn ń ṣe?
Ọ̀rẹ́ mi lọ síbẹ̀ náà.
Ẹ ẹ̀yẹn download ẹ̀, wọ́n máa ń trade lórí ẹ̀ ní Carding app.
Mo ti gbọ́ láti bí 2 weeks ago ni mo ti ń gbọ́.
Ẹ download ẹ̀. Kẹ́ dẹ̀ register, tẹ́ bá ti fẹ́ register, kẹ́ lo promo code mi Ibro, wọ́n máa fún yín ní 3,000 instantly.
Ó ti gbé wá o.
Ẹ ìwọ ṣe kí ìwọ náà kí òun náà ṣe, ó jẹ́ 6,000.
Ọ̀rẹ́ mi ó ti gbé wá o.
Ó yẹ send owó tèmi. Ẹ send ẹ̀ síra yín, kẹ send ẹ̀ lójú kan. Ẹ má dà mí láàmú.
Ó yẹ kí send tèmi sí ẹ.
Send ẹ̀ sí mi, ẹ̀yin oníṣẹ́ méjì. Tá bá ṣe ń kúrò bí bàtà ká kúrò lórí ọwọ́ ẹ̀. Ẹ̀ kó ṣì lọ.
Ẹ send ẹ̀ sí mi.
Jàre.
90.
Èmi àti yín ká má pàdé mọ́ mi ìfọ́ rẹ̀ tí ó lè
Ẹ bẹ́ẹ̀ mi tẹ́wọ́ náà, ẹ bá dẹ̀ ti délé tẹ̀ gbé.
Alátẹnumọ́ ni ẹ, alátẹnumọ́.
Ó yẹ sí àpò 9044743821.
Ẹ lè bá
Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ bá mi fi chájì sórí ẹ. Ẹ jẹ́ n wo, ókè, ó ti wọ́, ó ti wọlé. Ẹja kí ni? Ẹ kọjá, ẹ kọjá, ẹ kọjá. A ti close, ẹ kọjá.
Owó ṣàlàwà ná. Ànáwó àbá ànáwó èwo ni?
Ẹ kọjá.
Ẹ lọ́jọ́.
Ẹ ṣáà kọjá. Ọpẹ́lọpẹ́ carding app, pàṣírí wọn ò bá tú. Àpèrè tó jápá ní ìsàlẹ̀ ni.
Ó tí mo fèsì ẹjọ́ mẹ́ta tó bá dé fèsì ẹ̀ ní wọ́n.